A kú ojúmọ́ o, a kú ọjọ́ mẹ́ta, a kú ọjọ́ méjì, a kú ọjọ́ mẹ́ta. Ọ̀dẹ̀ òdùn bí ṣe dáadáa la bá yín. Mò ń fi èyí kí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odò wípé ṣe dáadáa la bá yín. Ẹ kò tójọ́ mẹ́ta kan ná. Ó ní bó ṣe jẹ́ ni káàkiri káàkiri ni. Ìbà Ọlọ́run, ìbèyàn, ìbèṣù lápá kan, ìbẹ̀yìn ìyá mi, ẹ̀yin àgbàlagbà, ìbà yín mo ṣe o. Mo kí gbogbo àwọn tí ń ṣe olólùfẹ́ wa pátápátá ní tilé toko, gbogbo àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú. Ọlọ́run ó nífẹ̀ẹ́ yín náà o. Ẹ̀rí nǹkan tí mo fẹ́ ká pẹ̀kẹ́lù lónìí lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí ò sá agbésùmọ̀mí. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti lọ lórí ayélujára káàkiri tí a rí bàbá wa Olúwo, mi ní lè ṣàfihàn fọ́nrán wọn, tí wọ́n ti sọ pé tó bá jẹ́ pé ẹ̀yin àáfàá, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin babaláwo, bọ gbogbo ọ̀rọ̀ wọn ìgbà wọn ó parí ẹ̀ orí àwọn babaláwo, wọ́n ṣe dárúkọ bàbá wa Ifáyẹmí Ẹlẹ́bùrúbọn Àràbáwo ti ilẹ̀ Òṣogbo. Wọ́n ní ká lo gbogbo agbára tán ní kán fi lọ sínú igbó lọ gbé àwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n jí kó àtàwọn olùkọ́ tó ṣẹ́kù ń bẹ̀. Ẹ bá pàṣẹ iná fáwọn àáfàá náà, kẹ́ dákọ̀ àwọn àáfàá, kẹ́sì ẹ̀ dákọ̀ Mufti Ìwó, gbogbo yàásín tí wọ́n lè kà káwọn náà ó kà kán lọ kó àwọn ọmọ jáde. Kí ló dé tó yẹ pé àwa Yorùbá gangan lọ̀tá Yorùbá? Kí ló dé tí ẹ fẹ́ fi òkú ọ̀rọ̀ ránṣẹ́, ẹ wá ń dákọ̀ bàbá Yẹmí Ifá Ẹlẹ́bùrúbọn? Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló dé táwa Yorùbá ò nífẹ̀ẹ́ ara wa? Kí ló dé táwa Yorùbá tá à ń ṣe ẹ̀gàn ara wa? Àwọn àgbàlagbà, kì í ṣe pé gbogbo kinní yìí kò sí láti lò. Ẹ̀yin tẹ́ ẹ jọba gan, ìjẹ́yìn gan fọwọ́ sí, ìjẹ́yìn gan lè pàṣẹ fáwọn ọmọ ìlú pé yá ní tó ṣẹlẹ̀ mi ò fẹ́? Sẹ́yìn gan lè pàṣẹ? Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ bóyá ayélujára, tẹ́ ń pariwo, sẹ́yìn lè pàṣẹ bẹ́ẹ̀? Tẹ́ bá parọ́ àṣẹ bẹ́ẹ̀ gan, irú àwọn tá a dúró gan lè jáde pé ó yá máa lọ, ṣùgbọ́n ẹ lè pàṣẹ. Ẹ wá ń sọ̀rọ̀ sí bàbá wa Ẹlẹ́bùrúbọn pé kan ló gbàgbára tán ní. Ẹ̀yin ò ṣe pàṣẹ fún Mufti wo àtàwọn pásítọ̀ yìí tẹ́ gbé lọ́wọ́ pé kán lọ, káwọn náà lo gbàdúrà gbogbo agbára táwọn náà bá ní àti yàsín tán lè kà tán lè fi bá tèèyàn jẹ́. Kí ló tí wọ́n fi lọ bá tàwọn bandits jẹ́, àwọn agbésùmọ̀mí, kán fi lọ kojú wọn? N tó bá mú ìmọ̀ tàkùrọ̀sọ ọ̀rọ̀ sí bàbá Ẹlẹ́bùrúbọn, ẹ gbúdọ̀ sọ sáwọn àáfàá tó jẹ́ tiyín náà o, ẹ gbúdọ̀ sọ sáwọn náà. Ibẹ̀ yẹn kọ́ mo fẹ́ lọ. Tẹ́mi kàn fẹ́ sọ fún kálukú, gbogbo àwọn ọmọ ilẹ̀ kóòtù òjìrè pátápátá ni pé kẹ́lẹ́ kálukú kó múra. Ìwọ ni ọsán ọ̀nà tí àwọn èèyàn burúkú yìí yóò fi ní gbé ọ, tí wọ́n ní gbé ọ láyà, tí wọ́n sì ní gbé ọ lọ́mọ. Gbogbo ọ̀nà tí kálukú bá mọ̀ ní kó sán o, tọ́wọ́ òfin ní bà yín, torí pé a ti rí n tó ṣẹlẹ̀ sí Deputy Commissioner of Lagos State. Wọ́n ti jí wọn gbé, a sì ti gbọ́ pé wọ́n ti pa wọ́n. Tẹ́ fi gbé odidi ọlọ́pàá, tí wọ́n sì pa ọlọ́pàá, wọ́n ti pa odidi sójà lórílẹ̀‐èdè tí nǹkan kan ò ṣẹlẹ̀. Kí wàá ní àwa tá a já ráàlú, kí wàá ní tiwa? Sẹ́ni pàwọn àgàn ò ṣèfù? Bẹ́ẹ̀ sì làwa ń pariwo pé àwọn olóṣèlú ló wà ń di gbogbo ìbàjẹ́ yìí, torí pé tí ẹ bá ṣàwọn, kí ló dé tí wọ́n rí ti mẹ̀kúnnù rò? Kí ló dé tí wọ́n rí ti mẹ̀kúnnù rò tó pé tara wọn nìkan ni wọ́n mọ̀ bí wọ́n ṣe ṣẹ̀kejì, bí wọ́n ṣe ẹ ilé ìwò nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí? Síbi tá a fẹ́ jókòó sí ni tá a sọ pé a wà nínú ìlú gidi, ìlú àlàáfíà? Ṣé ìlú àlàáfíà lélẹ̀? Ẹ̀mí wọn ẹgbẹ́ àwọn ẹgbẹ́ kan ẹgbẹ́ lọ kóòtù. Àtìláàní sọ̀rọ̀ nípa òṣèlú oṣù pé kò sí bá a ṣe ní mẹ́nuba, torí pé ọ̀rọ̀ tá a sọ, wọ́n ń ṣe àwọn nǹkan tá a fi sọ̀rọ̀, á sì sọ. Wọ́n gbéra pa, wọ́n ní kí kóòtù ó disregister orúkọ àwọn ẹgbẹ́ kan tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Sọ wá yẹ kí inú ìlú kan tá a wà náà, sọ yẹ kí irú nǹkan yìí ò mọ̀ ṣẹlẹ̀? Àwọn èèyàn sì ń wòran, àwọn kan sì mú tọ̀rọ̀ tí wọ́n sọ. Ìlà ṣe ń pariwo pé kí ló dé tẹ́ kálukú kúkú dúró lu bàbá rẹ kó máa jókòó bàbá rẹ? Ṣebí tí Yorùbá bá ṣe dáadáa, Ṣé bí Yorùbá náà ni wọ́n máa yìn? Kì í ṣe pé wọ́n máa dárúkọ pé lágbádá ló ṣe báyìí. Wọ́n máa fi yin Yorùbá ni pé àgbà tí Yorùbá bá ń bẹ, tí Yorùbá wà ń bẹ, báyìí ni Yorùbá ṣe. Ṣùgbọ́n Yorùbá ló wà ń bẹ. Ẹ wo bí ìlú ṣe rí, ẹ wo bí ìlú ṣe dà. Àwọn kan wá ń gbéra pa, wọ́n sì tún pariwo, ẹ sì tún lọ́gọ́ọ̀tì àti máa wọṣọ irú àwọn yẹn sọ́rùn pé ẹ jẹ́ kí ẹni yìí ṣẹlẹ̀ kejì. Ta ni kó ṣẹlẹ̀ kejì? Síbi tá a fẹ́ jókòó sí rèé? Àpadàbọ̀ alákọ̀ọ́kọ́ ìlà ń rí ràbàràbà rẹ̀ tí ìlú ò tí ì fararọ. Wọ́n ń ta gáàsì ládùúgbò, wọ́n ń ta ní 2,000 plus. Àwọn ilé epo, wọ́n ń ta ní 1,000 kìíní kan 800, 1,000 àtàpò 3.5 làwọn ilé epo kan ń tà ládùúgbò. Wọ́n ń ta lẹ́gbẹ̀rún ẹgbẹ̀rún 2,000 àtàpò kan. Ṣé bó ṣe wáyé kó rínú? Ṣé inú ìlú tá a fẹ́ kú sínú, inú ìlú tá a fẹ́ máa gbé náà ni? Ìlà ṣe ń sọ fún kálukú pé kí kálukú máa jókòó bàbá rẹ̀, kí kálukú padà sí ìlú bàbá rẹ̀. Tí ẹ bá fún wa lómìnira ilẹ̀ Yorùbá, àwa ó mójútó àwọn tí yóò bá sàmọ́ bàlújẹ́, ojú ó karamu, ọwọ́ ó sì máa tó kálukú. Ìlà ṣe ń pariwo, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ mọ́ sùn, ẹ mọ́ sùn. Ẹ wo tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ pẹ̀lú bẹ́sẹ̀ ń jìyàn gbé. Ẹ wo tó ṣẹlẹ̀ ń Ìbàdàn lánàá pẹ̀lú protest tí Very Dark Man ṣe. Ẹ wo bí Very Dark Man ṣe ṣe protest, bẹ́ẹ̀ sì làwọn jàǹdùkú kan sì tún fẹ́ lọ attack rẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Ìwọ tí wọ́n ń rán nírú iṣẹ́ báwọn, ṣé wo ò ronú ni? Ṣé Very Dark Man jẹ́ ọmọ Yorùbá? Ṣé bí ìjà fún ẹ̀yin Yorùbá náà ní nǹkan tó wá ṣe? Ṣé èèyàn rẹ̀ ni wọ́n gbé tó wà ní oríire local government ní òsì ẹ̀lẹ̀? Sáwọn èèyàn rẹ̀ ni? Ṣé báwọn èèyàn ti wá ní? Ó wá wá láti ọ̀dọ̀ tiẹ̀, ó wá látàbújá, ó wá sílẹ̀ Yorùbá, ó wá ń ṣe protest. Ó wá ṣe protest ilẹ̀ Yorùbá. Ẹ̀yin tó kì í ilẹ̀ Yorùbá kan náà sì tún fẹ́ lọ attack ẹ̀ lánàá again. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Èmi kí Very Dark Man pé kú iṣẹ́ o. À ń rí náà rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ bá ń wo fọ́nrán mi, ẹ bá mi tag ẹ̀. Mo fẹ́ kí kó kan Very Dark Man lára. Àwa ń kí ó kú iṣẹ́ takuntakun bọ́. Kò bá sì dùn mọ́ mi nú, kó wá ṣe protest lọ́sùn náà, kó má jẹ́ kó yọ nìkan ni ó ti ṣe, kó wá ṣe lọ́sùn náà, kó ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá jẹ́ jáléjáko. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ o lówùúrọ̀ tòní. Gbogbo ẹ̀yin tẹ́ bá alábàápàdé fọ́nrán mi, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi like ẹ̀. Ẹ dákun, ẹ sì máa fi ní abala àríwísí, ẹ máa fi ránṣẹ́ sí wa. Ẹ dákun, ibi tó bá kú díẹ̀ sí, ẹ jẹ́ ká mọ̀. Àwọn kan ní wọ́n kúkú message wa, wọ́n ní pé ẹ má sọ̀rọ̀ nípa olóṣèlú mọ́, ṣùgbọ́n kò sí bá a ṣe ní sọ, torí pé àwọn gangan lórí ibú ilẹ̀ Yorùbá, wọn lọ tá ilẹ̀ Yorùbá. Àwọn ní wọ́n fa omi ilẹ̀ Yorùbá sẹ́yìn, àwọn sì ni wọ́n ń jẹ́ kí ilẹ̀ Yorùbá máa dájò rẹ̀yìn. Ọ̀rọ̀ mi ní jù báyìí lọ lówùúrọ̀ tòní o. A mọ̀ fèyí ṣe lọ, a mọ̀ bẹnu bí ẹni bẹsọ àtẹlẹsẹ̀, a sì mọ̀ bẹ̀nà wò. Ẹni bá ní ká mọ̀ bọ̀, òun là ní dé bá o. Ẹ mọ̀ wá gbàgbé lórí YouTube, Yorùbá Ẹ Jí Ẹ Mọ́ Sùn, ẹ bá mi lọ follow mi lórí rẹ̀ náà. Ẹ dákun, ẹ má gbàgbé, ẹ sì bá mi like, ẹ bá mi share rẹ̀ kó jálé kó jáko. A mọ̀ lọ lónìí, ká tó pàdé ńjọ́ mi. Ire o.